Tá bá wọnú àwọn ìhìn rere mẹ́rẹ̀ẹ̀rin nínú Bíbélì, oríṣiríṣi ẹ̀kọ́ ni Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àti wọ́n bá kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn kan wà tó máa ń béèrè ìbéèrè, àwọn kan wà tí ò ní béèrè nǹkan kan, àwọn kan wà tó jẹ́ pé ìgbà tí wọ́n ti ẹ̀kọ́ orúkọ wọn sára àwọn ọmọlẹ́yìn Jésù gan la mọ̀ pé ah, so lágbájá yìí náà ọmọlẹ́yìn Jésù ni, bí àwọn bíi Tádéù, bíi Bátólómíù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ẹ̀gbọ́n nǹkan kan nípa wọn, wọn ò béèrè béèrè, wọn ò dáhùn béèrè, wọn ò kọ̀wé, wọn àárí nǹkan kan tí wọ́n ṣe. Ṣùgbọ́n àwọn kan wà láàrin wọn tó jẹ́ pé sáà náà máa ń béèrè béèrè, èèyàn bíi Pétérù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìgbà tí Jésù Kristi kọ́ ẹ̀kọ́ kan tó ní í ṣe pẹ̀lú àwọn tó bá lówó, Bíbélì sọ pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ẹ já wò Matthew orí 19, màá ka ẹsẹ̀ 23. Ó ní nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, lóòótọ́ ni mo wí fún yín pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Mo mọ̀ pé tẹ́yin náà bá wà lára ọmọ ẹ̀yìn Jésù, ẹ̀yin náà ó béèrè béèrè. Èmi gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀ o. Nígbà tó sọ wípé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run, àbí ẹ̀rí irú nǹkan bẹ́ẹ̀? Ó ṣòro, kò sọ wípé ó ṣòro lásán, ó ní ó ṣòro gidigidi. Bí wọ́n sì ṣe kọ́ nínú Bíbélì nìyẹn, kò ṣeé parẹ́. A lè jí láàárọ̀ káwé fabẹ̀yà nínú Bíbélì wa, bó ṣe wà nínú Bíbélì nìyẹn. Nítorí náà, níwọ̀n ìgbà tó jẹ́ pé gbólóhùn tó kọni lóminú ni, a jẹ́ pé gbólóhùn tó nílò àlàyé ni. Ìbéèrè kìíní ni wípé, ǹjẹ́ Jésù gan fúnra rẹ̀, ṣé ọlọ́rọ̀ ló ń gan àbí akúṣẹ̀? Ìyẹn ni pé ṣé tálákà ni Jésù gan fúnra rẹ̀? Ìbéèrè tó máa ń jẹyọ lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ńlẹ́lẹ́yìí láti wò pé, torí pé tá a bá ń wò pé bóyá Jésù Kristi òun gan jẹ́ tálákà, a jẹ́ pé àwa gan máa wò nìyẹn pé a jẹ́ wípé tẹ́yìn bá fẹ́ wọ̀ ìjọba Ọlọ́run pẹ̀lú nǹkan tí Jésù tún sọ yẹn, ó dìgbà tẹ́yìn bá kúṣẹ̀ẹ́ tó tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì, ẹ̀hẹ́n, ìgbà yẹn lọ́lọ́run ó wàá wò pé ó ti wá yẹ ní ẹni tí ó wọ̀ ìjọba ọ̀run báyìí. Nítorí náà kì í ṣètúmọ̀ rẹ̀ nìyẹn. Láti dáhùn ìbéèrè ike bóyá ṣé Jésù ṣé tálákà ni àbí ṣé akúṣẹ̀ ni, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa pé Jésù Kristi òun ṣàkúṣẹ̀. Bẹ́ẹ̀ ni. Nítorí náà kò ń ṣe bí ìyà bá ṣe jẹ èèyàn tó ní ó jẹ́ kó wọ̀ ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn kúrò lọ́kàn wa. Ẹ jẹ́ á hùwà àpẹẹrẹ tó fi hàn wá pé Jésù Kristi kì í ṣe akúṣẹ̀, yẹn ni pé kì í ṣe tálákà. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín lápẹẹrẹ kan. Ǹjẹ́ a rántí pé nígbà tí wọ́n pa Jésù, nígbà tí wọ́n fẹ́ pa Jésù, ẹ rántí pé wọ́n fa aṣọ ya mọ́ lára, wọ́n gba aṣọ rẹ̀ lára rẹ̀. Nígbà tí wọ́n gba aṣọ rẹ̀ lára rẹ̀, ṣé wọ́n pé wọ́n pín aṣọ rẹ̀ láàrin ara wọn, àwọn ẹ̀ṣọ́ tí wọ́n fi síbẹ̀? Ṣé èèyàn lè jẹ́ tálákà tó ń wà kísà kí wọ́n máa pín, kí wọ́n máa jà sí aṣọ rẹ̀? Rárá, kì í ṣe ìyẹn nìkan. Ẹ rántí pé nígbà tí wọ́n fi òróró kùn lára, ìyẹn ni obìnrin tó fi òróró kùn tó sì ń fi orun orí ara rẹ̀ tó fi ń àánú ẹsẹ̀ Jésù Kristi. Ẹ̀yìn nǹkan kan wà níbẹ̀ tí Jésù Kristi sọ nígbà tí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi tí wọ́n sọ fún obìnrin yìí wípé nǹkan tó ń ṣe yìí, òun fòròró yìí ṣòfò ni, a bá títa òróró yìí ní ọ̀pọ̀lọpọ̀ owó kákó wá lọ fi tọ́jú àwọn tálákà, ẹ̀yẹn ìbá fọgbọ́n yọ láti ṣe yẹn. Ẹ wo nǹkan tí Jésù sọ fún wọn. Ẹ ti ẹ̀já kabẹ̀, ẹ̀já kabẹ̀, ẹ̀já kanú ìwé Matthew orí 26 ẹsẹ̀ 11. Kí ló sọ? Ó ní nígbà gbogbo li ẹ̀yin sáà ní tálákà pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ̀yin kò ní mí nígbà gbogbo. Kí ni ìtumọ̀ yẹn? Ó ní nígbà gbogbo ni ẹ̀yin ní tálákà pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ̀yin ò ní mí nígbà gbogbo. Yẹn ni pé Jésù ò sí lára àwọn tálákà yẹn tó ń sọ yẹn. Torí pé tó bá pé Jésù wà lára àwọn tálákà tó ń sọ yẹn, nǹkan tí ó sọ fún wọn ni pé ṣe mọ̀ yìí pé àwa tálákà a máa ń wà pẹ̀lú yín? Rárá, kò fi ara rẹ̀ mọ́ àwọn tálákà. Ó ní nígbà gbogbo ni ẹ̀yin ní àwọn tálákà pẹ̀lú yín. Nítorí náà Jésù ò sí lára àwọn tálákà, kò ń ṣe tálákà. Jù bẹ́ẹ̀ lọ, a tún rí i pé gbogbo ìgbà tí Jésù Kristi bá nílò nǹkan, agbára Ọlọ́run wà láti rí wípé ó rí nǹkan yẹn tí ó jẹ́ pé ó nílò, ìyẹn ni pé ó rí ìgbà. Fún àpẹẹrẹ, ìgbà tó nílò láti fi oúnjẹ bọ́ àwọn ènìyàn, a rí bí agbára Ọlọ́run ṣe ṣiṣẹ́ láti sọ ìsù àkàrà 5 àti ẹja wẹ́wẹ́ 2 láti bọ́ ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìgbà tó jẹ́ pé ó ní láti san owó orí náà, a ó rí pé nípa agbára Ọlọ́run ó pàṣẹ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n ó lọ mú ẹja wá, kí wọ́n sì la ẹnu ẹja yẹn, wọ́n ó sì rí owó níbẹ̀. Nítorí náà gbogbo ìgbà tó bá nílò nǹkan, agbára Ọlọ́run wà láti rí wípé ó rí nǹkan yẹn. Kò sí ìgbà kankan tó jẹ́ wípé Jésù Kristi sọ wípé Ó tó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé nǹkan kan wà tí mo ti nílò látọjọ́ yìí, ó ń bo ní báwo ni màá ṣe wá rí báyìí, ẹ jẹ́ àforíkorí, ó yẹ ẹ máa ronú, àbí nǹkan kan wà tó yẹ ká tà ní. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tá a rí lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jésù. Nítorí náà, a lè tọ́ka sí Jésù gẹ́gẹ́ bí akúṣẹ̀ tàbí tálákà. Síbẹ̀ náà, a lè tọ́ka sí gẹ́gẹ́ bí olówó tàbí ọlọ́rọ̀. Nígbà tó wọ inú ilé Sákéù gan, ẹni tó jẹ́ pé ó dàbí olówó tàbí ọlọ́rọ̀ nígbà yẹn, a ó rí i pé àwọn èèyàn ń wò pé wípé ó lọ sínú ilé ẹlẹ́ṣẹ̀ láti lọ máa bá a jẹun. Wọn ò sọ wípé ẹ ṣe bó lówó làwọn méjèèjì, àwọn olówó bí wọ́n ṣe máa ń bára wọn jókòó, bí wọ́n ṣe máa ń bára wọn ṣe nìyẹn. Wọn ò sọ bẹ́ẹ̀. Nítorí náà, a lè sọ látinú Bíbélì wípé Jésù jẹ́ tálákà tàbí Jésù jẹ́ olówó. Ìdí ẹ̀ tá a fi lè sọ ni pé irú ìbéèrè bẹ́ẹ̀ kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ tó wá ṣe láyé. Iṣẹ́ tó wá ṣe láyé, ó sọ fún wa, ó ní pé òun wá nítorí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Bíbélì sọ fún wa, ó ní pé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà, ó lówó kò lówó kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ tó wá ṣe yẹn. Nítorí náà, kí wá ní nǹkan tí Jésù Kristi ń sọ nígbà tó sọ wípé àwọn olówó wọn ò ní wọ ìjọba ọ̀run, tàbí kí bóyá yóò ṣòro fún wọn láti wọ ìjọba ọ̀run? Ẹ jẹ́ á wo àwọn ẹsẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ tá a kà yẹn. Tá a bá wo àwọn ẹsẹ̀ tó tẹ̀lé, a ó rí nǹkan tó ń ṣẹlẹ̀ tó fà á tí Jésù Kristi sọ bẹ́ẹ̀. Nítorí náà, ẹ jẹ́ á wo inú ìwé Matthew orí 21 láti ẹsẹ̀ 21 títí dé 22. Ó ní Jésù wí fún un pé, bí ìwọ bá ń fẹ́ pé lọ ta ohun tí o ní kí o sì fi tọrẹ fún àwọn tálákà, ìwọ ó sì ní ìṣúra lí ọ̀run, sì wá kí o máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ọmọdékùnrin náà gbọ́ ọ̀rọ̀ náà, ó jáde lọ pẹ̀lú ìbànújẹ́, nítorí tí ó lí ọrọ̀ púpọ̀. A ó rí i pé níbẹ̀ yẹn, lẹ́ẹ̀kan sí i, Jésù ò sọ fún ẹni yẹn wípé lọ ta nǹkan tó ní oko wá fi fún àwa tálákà. Jésù ò sí lára àwọn tálákà. Ó sọ pé àwọn tálákà, àbí? Èkínní, nǹkan tá a fẹ́ mú yọ gangan nínú ẹsẹ̀ yẹn ò ní wípé ẹ rí i pé nígbà tí Jésù Kristi sọ fún arákùnrin yẹn wípé kó lọ ta nǹkan tó ní, kó lọ fi fún àwọn tálákà, kò ń ṣe pé nǹkan tí Jésù fẹ́ gan-an nìyẹn. Nǹkan tí Jésù Kristi fẹ́ fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní láti lè fi ipò tí ọkàn ẹni yẹn wà láti lè fi hàn wọ́n. A ó rí i pé Bíbélì sọ pé ó lọ, ó kúrò ńbẹ̀ pẹ̀lú ìbànújẹ́. Ìyẹn ni wípé kì í ṣe wípé ó ní nǹkan, kì í ṣe pé ó ní ọrọ̀, ọrọ̀ ló ní ọkàn rẹ̀. Ẹ jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì: It's not that he has riches, riches had him. Nítorí náà, ẹni tó ní agbára lórí ọkàn rẹ̀, ó ní Jésù Kristi ń fi hàn án wípé tó o bá lè ta àwọn nǹkan tó o ní kó o fi fáwọn tálákà, a jẹ́ wípé ọrọ̀ yẹn lágbára lórí ọkàn rẹ jù mí lọ nìyẹn. Nítorí náà, kì í ṣe pé Jésù ń sọ wípé ẹni tí ó bá lọ́rọ̀ ò ní wọ̀jọba ọ̀run. Ó ń sọ níbẹ̀ yẹn wípé ẹni tí ọrọ̀ tí ó bá lágbára lórí ọkàn rẹ̀, nítorí pé ẹnìkan ló lè lágbára lórí ọkàn wa. Tá a bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà, ìyẹn ni wípé a fi Kristi àti ọ̀rọ̀ rẹ̀, a fi ṣe Olúwa lórí ọkàn wa, nǹkan míì ò ní lágbára lórí ọkàn wa. Nítorí náà, ó fi ipò tí ọkàn rẹ̀ wà, ó fi hàn án, ó sì fi hàn gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. A ó rí i pé tá a bá ka àkọsílẹ̀ mìíràn, ó fi yẹn hàn wá dáadáa. Ní Máàkù orí 10 ẹsẹ̀ 24, ó ní ẹnu sì ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù tún dáhùn wí fún wọn pé, ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Nítorí náà, níbẹ̀ yẹn Jésù ti ṣàlàyé nǹkan tó ń sọ wípé nígbà tó sọ wípé yóò ṣòro fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run, Jésù wá ṣàlàyé ẹ̀ nígbà tó rí i pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà kò yé wọn. Ó ní yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀. Nítorí náà, nǹkan tí Jésù ń sọ ni pé àwọn tó gbẹ́kẹ̀lé ọrọ̀, kò ń ṣe wípé bóyá àwọn tó ní ọrọ̀. Lóòótọ́, ẹsẹ̀ yẹn sọ pé àwọn tó ní ọrọ̀, ṣùgbọ́n Jésù wá ṣàlàyé ẹ̀ nígbà tó rí i pé bí ó ṣe dàbí ìgbà pé ó fẹ́ dàrú mọ́ àwọn ènìyàn lójú nígbà yẹn, bẹ́ẹ̀ náà ló ń dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ lójú lónìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn tí wọ́n ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣe àkọsílẹ̀ bí Jésù Kristi bóyá ṣàlàyé síwájú pé nǹkan tó ń sọ ni pé àwọn tó bá gbẹ́kẹ̀lé ọ̀rọ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ní Olúwa. Àmín.